Ṣé kìí ṣe wípé àwọn ẹ̀ ń sọ Ọlọ́run wa, wọn ò fẹ́ gbọ́ra wọn yé báyìí? Pásítọ̀ yìí, ṣé Abel lórúkọ ẹ̀ àbí kí ni ó dàbí Pásítọ̀ Abel kìíní kan, ó sọ̀rọ̀ kan tí ó ta sí bàbá wa Débóyè, ó ta sí bàbá wa Oyèdépò àti àwọn bàbá wa G.O. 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 tó kù tí wọ́n ní school, tí wọ́n ní private universities. Ó ní wọ́n fi owó ọrẹ àwọn ọmọ ìjọ acquire àwọn ọrọ̀ kan fúnra wọn bíi schools tí wọ́n ní, ṣùgbọ́n kò sí ọmọ ìjọ tó lè lọ school yẹn láìsí pé ó bá jẹ́ millionaire. Ó ní sobójúmu sódẹ̀ bí wàá bá òfin Ọlọ́run mu. Owó ìyá ọlá ó wà nínú owó tẹ́ fi build school yẹn. Owó ìyá onírú ó wà nínú owó tẹ́ fi build school yẹn. Owó ọlọ́kadà ọlọ́kadà ó wà nínú owó tẹ́ fi build school yẹn. Owó ìyá oní pure water ó wà nínú owó tẹ́ fi build school yẹn. Tó gbogbo wọn ló mú ọrẹ wá, gbogbo ọrẹ yẹn náà lẹ kó papọ̀ tó padà dé nálẹ́ ni. Ó ní ṣùgbọ́n kí ló wá dé tí ẹ wá gbé school fees yín lọ sí òkè, tó yẹ pé àwọn ọmọ ìyá onírú yẹn, ọmọ ìyá aláta yẹn, ọmọ bọ̀dọ̀ ọlọ́kadà yẹn, wọn lè attend irú school bẹ́ẹ̀? Ó ní ibi tó yẹ pé àti rí àwọn young young pastors tí wọ́n tiẹ̀ lórúkọ tó yín, tó pé wọ́n ń dá wọn schools sílẹ̀, like secondary schools, high schools, tó yẹ pé wọ́n dẹ̀ ń jẹ́ kí àwọn èèyàn wá síbẹ̀ free of charge. People like Agbala Gabriel, people like Agbala Gabriel, school tí Agbala Gabriel ní, àwọn ọmọ tó wà níbẹ̀ ò kí sanwó kankan. Everything is free, everything is free. Máyì wá ń sọ, àwọn kan wá bẹ̀rẹ̀ sí bù lábẹ́ comment section. Àwọn àtàdé pẹ̀lú àwọn ní Christian yẹn ni náà ní à ń bu ọ, àbẹ̀rẹ̀ sí sẹ́pẹ̀ fún ẹ, ó kórìíra àwọn ẹ̀sọ́ Ọlọ́ni, ẹ̀mí òkùnkùn ló ń lo gbàkàwọ́ kan. Ṣùgbọ́n I want to ask ẹ̀yin tẹ́ ń wò mí, sí nǹkan tó sọ yẹn sọ ní ọ̀pọ̀ mú sense dání? Ẹ jẹ́ ká mọ̀ lóòótọ́, ẹ kàn fi èrò yín hàn. Ṣé ẹgbẹ́ mi, èmi ò support mi ní against ẹ, but ẹ̀yin ní kẹ́ ẹ bá wa sọ, ṣé nǹkan tó sọ yẹn, ṣé ó ní ìtumọ̀ kankan sí yín lóòótọ́? Ẹ jẹ́ ká mọ ìròyìn lórí ẹ̀. Adéọmọdé ní orúkọ mi. Ẹ má gbàgbé láti subscribe YouTube channel mi. Ẹ jẹ́ bá mi lọ subscribe sí, ẹ jẹ́ bá mi follow page yìí, ẹ jẹ́ tún lọ bá mi follow backup page mi, Adéọmọdé Backup. Please, I'm begging, ẹ bá mi follow Adéọmọdé Backup. Ire, ó dàbọ̀.